Mo kí yóò, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, níbikíbi tẹ́ bá láǹfààní àti máa gbọ́ wa, wípé etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di o. Bákan náà, ojú tẹ́ sì tún fi ń rí wa kò ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá o. Ikú kò ní wá gbèsè o lọ́lá àṣẹdùà. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Ará ìlú pariwo lè lé ọba Ọlọ́tà lórí. Gbogbo ọba ilẹ̀ Yorùbá, orílẹ̀-èdè Yorùbá la fẹ́. Bẹ́ẹ̀ ni, gbogbo ọba ilẹ̀ Yorùbá, orílẹ̀-èdè Yorùbá la fẹ́. Ṣé ẹ rí, àwọn ọba ti gbé ìgbésẹ̀, wọ́n ti ń gbé ìgbésẹ̀ lórí petition yìí kan náà tí olóyè Ìgbòho ṣá submit sí àwọn British. Ìgbésẹ̀ tó gbé ojú wípé wọ́n ti ní àwọn fẹ́ ṣe ìpàdé, tó dẹ̀ ti kóra wọn jọ, wọ́n ti ń kóra wọn jọ débi pé gbogbo ọba ilẹ̀ Yorùbá pátápátá, yálà ní o, ní Kogi ni o, ní Kàbá ni o, tó bá ṣáà ti jẹ́ gbogbo ọba, tó bá ti jẹ́ ọba ilẹ̀ Yorùbá, wọ́n fẹ́ ṣe ìpàdé. Ìpàdé ìdẹ́kẹ̀ tó dẹ̀ ti invite ọmọ Adéyẹmọ sí lé lórí. Ẹ wò ó, gbogbo ìpàdé yìí kò sí ohun tó dálé lórí ju wípé petition ló fẹ́ sọ pa ẹ̀. Bákan náà làwa ọmọ Yorùbá gbọ́dọ̀ láti máa jẹ́ kó yé wọn pé òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. Gbogbo ọmọ Yorùbá gbọ́dọ̀ máa dìde àti máa pariwo pé Yorùbá Nation la fẹ́, nítorí wọ́n ti fẹ́ máa dọ́gbọ́n ti òṣèlú bọ̀ ọ̀rọ̀ kínní yìí pẹ̀lú style style. Wọ́n ti fẹ́ máa dọ́gbọ́n ti òṣèlú bọ̀. Èyí ló fà á tó fi jẹ́ pé gbogbo àwọn lọ́ba lọ́ba rẹ̀, ká sọ pé bóyá wọ́n rán wọn iṣẹ́ níná àbí, torí a tún lè sọ bẹ́ẹ̀ náà, torí a ò mọ tó bá dé. Ṣùgbọ́n a mọ̀ pé lórí ọ̀rọ̀ petition àti regional government, nǹkan tó jẹ́ pé pàtó nǹkan tó ń lé lórí nìyẹn. Ẹ wo, bákan náà, ṣe é mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé àwọn aráàlú ti pariwo lè lé ọba Ọlọ́tà lórí o? Last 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 la everybody go chop breakfast ṣááyò. Àwọn ọmọ ará ti bí Kájọlà, àwọn àgbègbè Kájọlà nílùú Ọlọ́tà, wọ́n ti para, wọ́n ti change ẹ̀. Bẹ́ẹ̀ ni o, wọ́n ti sọ pé lílọ lílọ ló ń gbẹ̀yìn bọ̀ yìí, wípé àwọn ò fẹ́ kábíyèsí mọ́. Wọ́n bọ́ta tán tó túyáyá túyáyá tán ní kó didi ọba ilẹ̀ kó ṣí kúrò lórí àpèrè, páwọn ò fẹ́ ẹ mọ́. Wọ́n dìídì pariwo páwọn ò fẹ́ mọ́, páwọn ò ṣe mọ́, tí wọ́n dẹ̀ ń pariwo lè lé kábíyèsí lórí. Ìyẹn àwọn Kájọlà, wọ́n ń pariwo lè lé kábíyèsí lórí wípé kó máa lọ, páwọn ò ní ìdí ẹ̀ mọ́. Ẹ jọ, kí ló lè fà á tó fi di pé àwọn ará ìlú fi ń gbéná wojú kábíyèsí pé èyí ó ṣe ti tó, àwọn ò fẹ́ mọ́? Gẹ́gẹ́ bí ohun tí ó ṣẹlẹ̀, gẹ́gẹ́ bí ohun tí a rí gbọ́ ni wípé kábíyèsí ìlú Ọlọ́tà lọ sí ìlú Kájọlà láti lọ pààrọ̀ baálẹ̀. Ó fa baálẹ̀ yọ ni o, débi pé ìgbà tó wá pààrọ̀ baálẹ̀, tó wá fún wọn ní baálẹ̀ míì, báwọn ará Kájọlà ṣe dìde tán nìyẹn, tó fohùn ṣọ̀kan pé irọ́ o, a ò fẹ́ eléyìí tó gbé wá yìí, nítorí eléyìí àmọ́wọ́ rẹ̀ ṣẹ́rí tó wà ń bẹ̀ yẹn làwọn fẹ́. Bọ́ bá change ẹ̀ fún kábíyèsí o, e shock me o. Wọ́n change ẹ̀ fún kábíyèsí gidigidi ni, tó bẹ̀rẹ̀ sí ní pariwo lèlé kábíyèsí lórí pé kó máa lọ, wípé àwọn ò fẹ́ mọ̀, pé èyí tó ṣe nílùú wọn ti tó. Àbẹ́ẹ̀rí báyìí, odidi ọba aládé làwọn ará ìlú change ẹ̀ fún báyìí. Èyí ló ń fà á tó fi jẹ́ wípé wọ́n fi rí kábíyèsí fín, tó fi rí kábíyèsí fín. Ẹ wo, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation la fẹ́. Bóyá tó bá ń dìde tí àwọn kábíyèsí kọ̀ọ̀kan tó jẹ́ wípé ìwà wèrè wà lára wọn, ó máa lè jẹ́ kí àwọn ọba mi ò sit right láti mọ̀ pé lóòótọ́ ọba ni yín, ṣùgbọ́n ẹ ní láti máa gbọ́rọ̀ sí àwọn ará ìlú lẹ́nu. Bẹ́ẹ̀ ni, ẹ ní láti máa gbọ́rọ̀ sí àwọn ará ìlú lẹ́nu, torí bí bẹ́ẹ̀ kọ́, ara ń kan Gaza o, ara ń kan àwọn ọmọ Nàìjíríà, gbogbo ọmọ Yorùbá gan ara ń kan wọ́n, ara ń kan ọmọ Yorùbá gidigidi, nítorí wípé kí ni, nǹkan ti wọ́n, àti survive ti dógún. Bẹ́ẹ̀ ni o, àti survive sì ti di wàhálà.
Débi pé ìlàjì ọmọ Yorùbá gan ti fẹ́ẹ́ di oníbàárà tán nígbà tó jẹ́ wípé ìlú ò fara rọ. Ṣé rí ìpàdé tí wọ́n pè yìí? Mo mọ̀ wípé ọ gbọ́dọ̀ wá solution ṣe sí òmìnira wa, nítorí wípé we are sick and tired, ó ti sú wa. Ẹ wo, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí àwọn ènìyàn ń sọ. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. Fún gbogbo ọba aládé tó tọ̀nà fún àwọn ọba yín fún ìpàdé tí yóò wáyé ní 7, ọjọ́ keje oṣù kọkànlá yìí, ìyẹn ọdún 2024, nítorí Ilé Ifẹ̀ ní gbogbo ọba gbogbo Yorùbá ti ṣẹ̀ wá. Please, Ọ̀jájá Ọọ̀ni tiwa, Ilé Ifẹ̀ ni ó yẹ fún ìpàdé yìí. Ṣe mọ̀ pé Lekki Toll Gate ló ti fẹ́ lọ ṣe é? Nítorí ọ̀tọ̀ ní adé ìṣẹ̀ǹbáyé, ọ̀tọ̀ ní adé government. Bẹ́ẹ̀ ni, àṣẹ ń bẹ nílé Ifẹ̀, gbogbo òòṣà bẹ̀, gbogbo òòṣà ń bẹ ní Ilé Ifẹ̀. Ọọ̀ni, ẹ sáà má bá wọn lọ́wọ́ nínú àwọn ọ̀dàlẹ̀. Ẹ má ṣe ta àṣẹ ilẹ̀ Yorùbá Odùduwà, ẹ má ta á dànù. Yorùbá Nation la fẹ́. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, more action, more actions in Jesus' name, amen o. Yorùbá Nation la fẹ́, orílẹ̀-èdè Yorùbá la fẹ́. Let the king, àwọn ọba, kí wọ́n gbé Ifá jọlẹ̀, kí wọ́n béèrè lọ́wọ́ Ifá lórí ọ̀rọ̀ Yorùbá Nation, nítorí Yorùbá Nation nìkan ni a fẹ́. They should not listen or bow for the Federal Republic of Division. Bẹ́ẹ̀ ni o, wọn ò gbọ́dọ̀ forí balẹ̀ fún, wọn ò sì gbọ́dọ̀ gbà fún èyí tí ìjọba fẹ́ gbé wọlé. Wọn ò gbọ́dọ̀ gbà ó, nítorí regional government yìí kò lè favour wa. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. They must extend to others wípé a ò ní gbà, no gree for anybody. Òun ni o, lọ́tẹ̀ yìí Yorùbá Nation ló lè ṣe é. Ọba ti di yẹpẹrẹ, ha, ó ga ọ àbẹ́ẹ̀rí tí àwọn ará ìlú ti ń pe olè olè lórí ọba. Ọba ti di yẹpẹrẹ. Free Yorùbá Nation, no going back. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún, orílẹ̀-èdè Yorùbá la fẹ́ o. Yorùbá Nation, no going back, no retreat, no surrender. Ohun gbogbo tó jẹ wá lógún ní Yorùbá Nation. Ẹ wo ìyá mi, ẹ bá mi share, ẹ like, ẹ comment, ẹ bá mi tẹ̀ sójú ẹ̀. Ẹ jẹ́ kó yé àwọn èèyàn nílé lóko lọ́nà lọ́tún lósì pé Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni la fi ń sọ fún yín wípé àgbẹ̀ ò mà ní roko títí kó gbàgbé lé, bó pẹ́ bóyá onílé á relé. Ìdí nìyí tá a fi sọ pé God bless Yorùbá Nation. Ọlọ́run kó bùkún fórílẹ̀-èdè mi o. Ó dàbọ̀.